With 84 stand inside ní orí Yorùbá, nítorí Yorùbá jẹ mí, ó jẹ mí lógún. Kò sí mí bí kò ṣe wípé ilẹ̀ Yorùbá bí a ṣe máa dúró, torí ìyà ń jẹ àwọn ọmọ wa nílé, ebi ń pa wọ́n, wọ́n rìn kiri ní gbogbo ìgboro. Kí la fẹ́ ṣe fún wọn? Báwo ni àwọn ọmọ yìí ṣe máa di ọmọ aláyọ̀ fún wa? Torí typical Lagosian ni mí, mo dẹ̀ rí gbogbo àwọn ọmọ wọ̀nyẹn ní báyìí bẹ̀bẹ̀rẹ̀ èmi àṣẹ ní kódókódó. Ṣé àwọn ọmọ ta fẹ́ fi ilé ayé sílẹ̀ fún nìyí lọ́jọ́ iwájú? Tẹ́lẹ̀ kan kò bá sọ àbí kẹ́lẹ́ lu àwọn wá síbí, everybody ṣùgbọ́ everybody hail ẹ̀. Now tó bá kú, bó ṣe kúrò bí tó bá lọ, aláwọ̀ tó ń sọ Yorùbá Nation, á nígbà tó ń débẹ̀, gbogbo wọn pàtẹ́wọ́ fún mi, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n yọ̀ ní. Níbo la dúró sí? Níbo la lọ? Nípasẹ̀ bẹ́ẹ̀, a ti decide pé from 2024, àwọn youth wa, àwọn la máa fi ilé ayé sílẹ̀ fún. Báwo la ṣe máa prepare àwọn tó jẹ́ wípé gbogbo tó ń lọ ní gbogbo àgbáyé, not only being on the computer, but kí ni tó ń lọ ibi tí àwọn ọmọ yìí, àwọn ọmọ Chinese tí wọ́n ti kó owó kan ní assemble electronics, àwọn ọmọ tí wọ́n rìn kiri lójú títì, wọn ò gbélé mọ́, òbí wọn ò lè tọ́jú wọn, gbogbo wọn ìta ni wọ́n wà. Where are we going? Àwọn ọmọ Yorùbá tí àwọn ará ẹni sọ eléyìí látàárọ̀ láti wà bí, I think I have to say it. That's why mo ṣe sáré pàṣẹ ní wípé the party is finished, let us go home, let us go. Ẹ jẹ́ ká wọ́n bá ṣe máa tọ́jú àwọn ọmọ yìí. Inú àárín Èkó gangan ni mo wà, wọ́n lè rí àwọn ọmọ wọ̀nyí bí wọ́n ṣe ń rìn kiri. Àwọn ọmọ míì wọ́n á rí ẹlẹ́rọ, àwọn ẹgbẹ́ ẹrù lọ báyìí, wọ́n á stop ẹ̀, wọ́n á yọ nínú ẹrù ẹ̀ sílẹ̀, wọ́n á ní kó máa lọ sí POS, kó dá owó fáwọn. Tí ò bá dá owó fún wọn, máa yọ ẹrù ẹ̀ sílẹ̀ ní. Where are we going? So, in 2022, we have planned for our youth. Our youth can do it. Our youth can do it better. Àwọn ti darúgbó, bí mo ṣe dúró ìmọ̀ màmá ní ìdára mi dúró yìí, ẹsẹ̀ ti di yẹ́gẹ́yẹ́gẹ́. Yes, níbo là ń lọ? Ẹ jẹ́ ká gbé àwọn ọmọ wa lárugẹ. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ tó bá wà láàárín wa níbí lẹ́nu, tó bá ní interest láti jẹ́ wípé kí a bẹ̀rẹ̀ sí ní kó wọn jọ. Tá bá tẹ̀lé bí 20 kó jọ, wọ́n á máa sọ fún àwọn míì. Gbogbo àwọn tàbí síbí tí gbogbo wa feel comfortable. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ wa tó feel comfortable níbí, yes, ẹ lè kọ́ká lọ Nàìjíríà kan tẹ̀lé yín lọ. Ẹ lè kọ́ká lọ. Wọ́n ní, No, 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 mommy, I'm not going. I'm experiencing it. I am experiencing. Ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa jọ, kí a educate wọn, ká sọ wípé àwọn náà lè ṣe é. They can do it and they will do it better. Thank you very much.
I have to appreciate Mama. She has also supported Abike Foundation in the past, and this is what she loves doing. Other people, nǹkan tí wọ́n sọ, I am aware, I know about it. Mama, I want to say, I appreciate you. Ṣùgbọ́n ẹ̀ta bá ti fẹ́ràn náà la máa ń ṣe bá ṣe. Ẹ fi wò wá pé àmọ̀ wá wò ní, ẹ má bínú sí wa. Ọjọ́ mi a ṣàtúnṣe jù báyìí lọ, ìwé eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. We love you. We seriously love you. Ẹ má bínú sí wa. And we are very proud of her because tí màmá fẹ́ sọ kọ́kọ́kọ́, ó ní wípé tá bá lè káwọn ọmọ jọ, màmá gan ready láti support wọn ní gbogbo area tí wọ́n bá fẹ́. Màmá yìí, mo mọ wọn tí mú tí o tó dé bọ́ ṣe dúró àti ní màmá máa yé tí àbí.
Màmá máa 80 ní December, ẹ̀ wò kàn ṣe dúró dáadáa. Ní December yìí wọ́n máa pé 80. I was there nígbà tí wọ́n 75, and I want to appreciate mama. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa mà. Àwọn ọmọ yín náà ni Ọlọ́run á jẹ́ ká mọ̀ wá wò. God bless you, ma. Ẹ má bínú sí wa, màmá mi. We love you. Ẹ má bínú.
Òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o. Ọba lẹ́lẹ́kẹ́lẹ́jọ́.
Please, can we put hands together for him, please?
Ọba Ògbóni Ọbáláyé.
Ara nǹkan tí màá fẹ́ jù ní kí gbogbo ọmọ wọn kan gbọ́ Yorùbá, kan máa sọ Yorùbá.
Ẹ bá kí àwọn aráalé.
Ọlọ́run á fún màmá. Thank you so much. Before I call the Yewe at all, I'm going to do this raffle. I need Honorable Jenny to join me here, Honorable Pat, Honorable Shola, I need you all here.
Ta ló ń bá wa sọ̀rọ̀ o? Ta là ń bá sọ̀rọ̀?
We are going to draw this raffle. You paid for your raffle, and we have very beautiful present gift for to be given out.
Ṣé pé láti ilẹ̀ Yorùbá lẹ ti wá síbí?
So can we do this raffle, please? What are we waiting for, ma? Ṣé gbogbo raffle yẹn lẹ ti dà wọ́n yẹn síbẹ̀? Ó yá, ẹgbẹ́ ẹ jẹ́ ká roll ẹgbẹ́ tẹ́ gbé wá.
Ẹ ṣé gan ni. À ń bọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa, à ń bọ̀ lọ́dọ̀ yín padà, ẹ ṣe sùúrù díẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wá sọ́dọ̀ àwọn ìyá wa.
Ta ni mo lè pè?
Mo kí wa, ẹ kalẹ́. No, mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá wa sọ̀rọ̀ briefly ni.
Right.
Àwọn aráalé, kí ló ń ṣẹlẹ̀ lénìí?
Ẹ ṣe sórí bẹ̀yẹn.
Àwọn aráalé fi mọ̀ kí là ń ṣe lénìí.
Ó yẹ bá wa roll ẹ̀. Ẹ roll ẹ̀, roll ẹ̀. Ẹ bá wa roll ẹ̀, honourable. Right, I'm going to call Dr.
Fún àwa ọmọ fún Yorùbá Nation, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ dẹ̀ ló yẹ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá síbí lónìí and àwọn
First prize ìdá, báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ẹ jẹ́ àṣẹ kọ́mọ́ kókó, àkókò ti lọ.
Yorùbá, gbogbo wọn ló péjọ síbí lónìí. Kódà Àníkẹ́ Dábírà
Ẹ nǹkan tẹ́ máa kọ́kọ́ mú nìyí náà.
láti wá jẹ́ kí Yorùbá wa pé nínú ètò ìdúpẹ́ yìí. Ṣùgbọ́n
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kọ́mọ́ kókó, time ti lọ.
fún arábìnrin Àníkẹ́ Dábírí wípé kó bá wa sọ fún ààrẹ wa Tinubu wípé báwọn ọmọ ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà bó ṣe ń sá káàkiri orílẹ̀ àjèjì.
Sorry? So while you are doing that, mo ní àwọn nǹkan tí mo fẹ́ tà while we are waiting for the raffle.
Bà wá nínú jẹ́ nítorí pé ìnira wa bá ti pọ̀ jù, ó làwọn ọmọ
I have Christmas. This is Christmas time.
tó wọ́n dẹ́kun
And I have some old
rọ dókítà lọ́rùn.
malt and water, everything here.
Gbogbo àwọn ọmọ
So, ẹ jọ̀ọ́, mo nídìí ọkùnrin kan tó lè help me lift kan lára drink yìí. The highest bidder, òun ni mo máa tà á fún. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ná. Thank you, Mr. DJ, please. Thank you. I'm selling the crates of this soft drinks. So I have quite a lot. I've only got four here. But if you want to buy, anyone is going
Ẹ ṣé gan ni.
Làwọn ìyá ìwé
Right? Okay, 15, £15, £15. Anyone here?
Mo fẹ́ end.
It's going.